Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn òde. Mo kí i pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọdẹ òdùbí, gbogbo ọmọ Yorùbá. Etí tẹ́ ẹ fi gbọ́ wọn mà ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nírò gbé sọnù bí òṣèbí ọmọ. Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ọba gbogbo ilẹ̀ Yorùbá. Bákan náà, Aláàfin náà ọba ilẹ̀ Yorùbá ni. Ta ló sọ èyí di mímọ̀? Bàbá wa Ẹlẹ́bùìbọn ni o. Àgbàwo onífá tuálẹ̀ o, bàbá. Bàbá tó màṣà, tó mọ ìṣe ilẹ̀ Yorùbá. Ìyẹn bàbá wa Àràbà Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Bẹ́ẹ̀ ṣe mọ bàbá wa Ẹlẹ́bùìbọn pé àgbà òṣèré ni wọ́n, àgbà awo tó fasẹ́ mọ́mi ni wọ́n. Bẹ́ẹ̀ ni ìbẹ̀yìn àgbààgbà tó ń lẹ pósítà sójú òfurufú. Mo kí yín jàre bàbá. Wọ́n ti declare, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní ṣé ẹ fẹ́ gbọ́ ìtàn tẹ́ ò mọ̀, á sọ fún yín. Ọọ̀ni Ilé-Ifẹ̀ ni bàbá fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Bákan náà ni Aláàfin náà tún jẹ́ bàbá fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹlẹ́bùìbọn ló sọ èyí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tó ń lọ lọ́wọ́. Látàrí kíni o? Látàrí wàhálà yìí àtìjà èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn ọba méjèèjì, níbi tí ọba wa Aláàfin of Ọ̀yọ́, ìyẹn ọba Abímbọ́lá Owóadé, tó ti fún bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní 48 hours láti fi lè ṣe kíni, láti fi lè dá oyè tí wọ́n jẹ padà, ìyẹn tí wọ́n fi Dọ̀tun Sànúsí jẹ Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá. Tó ẹ wo, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀. Bàbá Ẹlẹ́bùìbọn ti sọ̀rọ̀, ó ní Ilé-Ifẹ̀ níbi ojúmọ́ ire ti gbé mọ́ wá. Ó ní Ilé-Ifẹ̀ ni o, ibẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ti gbé wọ́ wá àti gbogbo adé. Ìdí nìyí tó fi jẹ́ pé Ilé-Ifẹ̀ is the source from every other throne derived authority. Ibẹ̀ làṣẹ àtagbára ti máa ń wá, ó di wì nílé Ifẹ̀. Ṣé bàbá yìí pàṣẹ sọ pé àṣẹ àtagbára ó di wì lọ́mọ́lé? Irọ́ o. Gbogbo àṣẹ àtagbára tí àwọn ọba ó di wì ní Ilé Ifẹ̀. Bákan náà, Ọ̀yọ́ was the political source from which the frontier of Yoruba territory expanded. Níbi agbálẹ̀dẹ ilẹ̀ Ọ̀yọ́ ní ṣẹ̀wárí ọ̀wọ́wù ìjà èyí tó ń lọ láàrin àwọn ọba méjèèjì yìí. The rivalry has its own source in the colonial political intervention in Yoruba and deliberate effort to change the tradition of Yoruba as a race. Tó túmọ̀ sí pé wọ́n fẹ́ fi èyí yí Yorùbá, àṣà ilẹ̀ Yorùbá wa padà àti ìṣe, nígbà tó jẹ́ wípé ìjà tó ń lọ yìí láàrin àwọn ọba méjèèjì kò ní kankan ṣe pẹ̀lú ìtàn ìṣẹ̀ǹbálẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ o, the supremacy battle between the two thrones or monarchs has nothing to do with Yoruba tradition or history. Traditionally, ṣẹ́rí, the relationship between the Ọọ̀ni and Aláàfin is like a father to a child, and a child does not disrespect his father. Tó túmọ̀ sí pé ìbáṣepọ̀ láàrin Ọọ̀nìrìṣà àti Aláàfin ṣe ló dàbí bàbá sí ọmọ, àti wípé ọmọ ò gbọ́dọ̀ rí bàbá rẹ̀ fín. Ṣùgbọ́n ìbéèrè mi ni, ta ni bàbá, ta lọmọ? No be me talk am o. Ẹ wo, wọ́n ní bàbá wa Ẹlẹ́bùìbọn sọ̀rọ̀, ó ní Ọọ̀ni gẹ́gẹ́ bí bàbá, Ọọ̀ni gẹ́gẹ́ bí bàbá, Ọlọ́run bùkún ẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó pọ̀. Ara wọn ní Ọ̀rànmíyàn wà, èyí tó padà wá di Aláàfin tó sì ní agbára gidigidi. Ẹ wá gbọ́ ìtàn, ìtàn ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní òun ló gbalẹ̀ ìjọba tó sọ ọ́ di empire. He expanded the kingdom to the status of an empire, but that does not make him superior to his father. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, bàbá Ẹlẹ́bùìbọn ti mú tọ̀yìn jáde. Wọ́n ní lóòótọ́ òun ló gbalẹ̀ dé gbogbo bí Ọ̀yọ́, Ṣùgbọ́n ìyẹn ò ní pé ó ti tó tàbí ju bàbá rẹ̀ lọ. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́, ta ni bàbá, ta lọ́mọ? No be me talk am o. Because the colonialists made a treaty with the Aláàfin does not make him superior over the Ọọ̀ni. Tó túmọ̀ sí wípé treaty, tó túmọ̀ sí wípé àwọn èèbó, ó lè ṣeé ṣe kí wọ́n máa fi ohun gbogbo rọ Aláàfin lọ́rùn, kó máa fún Aláàfin ní àtìlẹ́yìn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé wọ́n ní ìyẹn ò ní pé ó jẹ́ ọ̀gá tàbí bàbá sí Ọọ̀ni, nítorí wípé bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bí bàbá náà bá láṣọ bí ọmọdé, kò lè ní canvas bí ọmọdé o. Bẹ́ẹ̀ ni o. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ìtàn náà rèé o tí bàbá wa Ẹlẹ́bùìbọn tí wọ́n múlẹ̀ fún wa o. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àṣà, tradition ilẹ̀ Yorùbá, bàbá jẹ́ kó yé wa pé Ọọ̀ni, Ọọ̀nirìṣà òye, òun ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní Ọọ̀ni is the most superior among Yorùbá traditional rulers. Wọ́n lóun gan lójú, òun gan ló lágbára. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Ẹlẹ́bùìbọn ti gbé wa débẹ̀. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ẹ wo, torí ẹ̀ la ṣe sọ pé ẹ má jẹ́ kí Yorùbá history, ẹ má jẹ́ ó parun, ẹ má jẹ́ kí history parun. Ẹ̀yin náà ẹ wo àwọn Haúsá, níṣe ni wọ́n fi èdè tiwọn, Haúsá wọn, wọ́n jẹ́ kó jẹ́ gbòógì nínú èdè kíkọ́ débi débi pé wọn ò fààyè gbé èbó. Táwa Yorùbá náà bá ń ṣe báyìí, tó jẹ́ wípé àwa náà ò ní fààyè gba èbó, èdè wa àtàṣà wa, gbogbo ìtàn yìí ni yóò máa ṣe kíni, ni yóò máa wà táwọn ọmọdé ó sì máa tó sì máa mọ̀, tó jẹ́ pé bó bá ṣe ń dàgbà, inú ẹ̀ ni wọ́n máa dàgbà sí. Wọn ò ní wọ́n máa fi ẹ̀kọ́, wọn ò ní fi tanná fún wọn ni o. Bẹ́ẹ̀ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kí wọ́n pé Aláàfin ń jà fún ẹ̀tọ́ ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó jẹ́ kó yé wa pé oníkálukú ló ní àlá tiẹ̀. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi pé nǹkan tí Ẹlẹ́bùìbọn sọ àti táwọn tó kù ń sọ, ó fi hàn gàdàgàdà wípé ṣẹ́rẹ́rẹ́ Yorùbá o, without Ọ̀yọ́, please, kò sí nǹkan tí wọn ò lè ṣe, tó túmọ̀ sí wípé Yorùbá lè dá kíni àtorí àtọrùn ó ṣe gbé sáré. Ẹ wo ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó díjà lẹ̀ o, nítorí wípé àtàláàfin àti Ọọ̀ni, ọba ńlá ni gbogbo wọn. Ẹ wo, ẹ bá mi bó o kó lọ fà, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ wo, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀ darí. Ẹjọ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀rọ̀ bí ẹni bẹ sùn ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ o. Ẹ wo, gbogbo ẹ̀ tó wá láòní dé, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.